Banky W gba ìwòsàn lọ́wọ́ àìsàn jẹjẹrẹ. Olórin tàkasúfèé tó di olùṣọ́ àgùntàn Bankole Wellington, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Banky W, ti kéde pé òun ti ṣiṣẹ́ abẹ fún ìgbà kẹrin lọ́nà àti bọ́ lọ́wọ́ àrùn jẹjẹrẹ tó ń bá òun fínra. Banky W fúnra rẹ̀ ló fi ìròyìn náà léde lójú òpó Instagram rẹ̀ lọ́jọ́bọ̀, níbi tó ti fi ògo fún Jésù Kristi lórí ìṣẹ́gun tó rí gbà lórí àrùn náà. Iṣẹ́ abẹ yìí ló ṣe lẹ́yìn àwọn kan tó ti ṣe sẹ́yìn ní nǹkan bí ọdún 7 sẹ́yìn. Olórin ọ̀hún tún dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ Adéṣùà Ẹ̀tọ́mi, tí òun náà tún jẹ́ olórin tàkasúfèé, fún àdúrótì rẹ̀. Banky W tún fi àkókò náà rọ àwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n ní ìgbàgbọ́ sínú Ọlọ́run nìkan. Ó ní nígbà mìíràn ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run kò dínà ìṣòro, àmọ́ yóò mú ọ la ìṣòro náà kọjá. Ọlọ́run kò sọ pé ogun kò ní dìde sí ọ, ṣùgbọ́n ó ṣèlérí pé ogun náà kò ní borí rẹ o. Ó ṣèlérí pé bí ọ̀tá tilẹ̀ dìde sí ọ bí agbalẹ́gbú bí omi òkun, èmi Ọlọ́run yóò dìde ìjà fún ọ o. Ó ṣàlàyé síwájú sí pé òun fi ìkéde náà síta.